ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Atọrọ àlékún kẹ́ àlékún gẹfà nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
A wá kí gbogbo ẹ̀yin olólùgbọ́ wa lórí ètò wa, ètò Yorùbá Sunna TV tó ń wá láti orílẹ̀-èdè Benin ní olúùlú tí ìṣòwò tí ń ṣe Kútọ́nù, tí à ń gbé ètò wa sórí afẹ́fẹ́. Ètò wa tèní òun náà ni infaqul amwali fil muharramati.
إنفاق الأموال في المحرمات مظاهره وخطورته.
Ìnáwó sójú ọ̀nà ntọ́lọ́hun ò fẹ́ tí í ṣe ìlànà tànàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ojú ọ̀nà wo ni ó mọ̀ gbà wáyé? Ẹlòmíì ò ní mọ̀ wípé ọ̀nà tó ń náwó sí ọ̀nà tèṣù ni, yóò sì máa rò wípé ojú ọ̀nà tọlọ́hun ọba ni. Ẹlòmíì ojú ọ̀nà ànú ni ó máa náwó sí, yóò sì máa rò wípé ojú ọ̀nà ọ̀nà mọ̀ ni. Ẹlòmíì ojú ọ̀nà tèṣù ni ó máa náwó sí, ni ó máa ná gbogbo ohun tó ní sí, tí ò ní mọ̀ wípé òfò ní ń bẹ nígbẹ̀yìn rẹ̀.
إنفاق الأموال في المحرمات مظاهره وخطورته.
Ohun tí a ń pè ní owó, bí èèyàn bá fẹ́ wá owó, ó fẹ́ ní owó, ó fẹ́ jẹ́ olówó, inna nafsa albashariya
حريصة على جمع المال بشتى الطرق.
Kò sẹ́ni tí ò fẹ́ lówó, owó owó, kò sẹ́ni tí ò fẹ́ ní.
حريصة على جمع المال بشتى الطرق.
Ló fi jẹ́ pé àwọn ẹni Ọlọ́run ọba, àdúrà wọn ní pé Allahumma ij'alil amwala fi aidina wala taj'alha fi qulubina.
آمين. آمين.
Àwọn Yorùbá náà wọ́n ní èdè Yorùbá tó ṣe déédéé máa dúrà yẹn pé owó Ọlọ́run, owó jẹ́ ní lọ́wọ́ ni o, má jẹ́ ní lọ́rùn.
آمين.
Ij'alil amwala fi aidina.
آمين.
Jẹ́ alówó lọ́wọ́, jẹ́ àní lápò.
Àmín.
Wala taj'alha fi qulubina.
آمين.
Má jẹ́ ó jọba nú ọkàn mi o,
حريصة على جمع المال بشتى الطرق.
Má jẹ́ máa fi gbogbo ọkàn wa ronú pé owó, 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 owó ṣá, owó ṣá, owó ṣá. Ij'alil amwala fi aidina.
Àmín.
Ọlọ́run. Àmọ́ àwọn Yorùbá, nítorí pé wọ́n nígbàgbọ́ pé owó bí ẹ pé ẹ̀dá ni, Ọlọ́run sì ló yẹ ká pè sí pé owó jẹ́ ní ọ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn.
Allah.
Ẹ Ọlọ́run jẹ́ ní lọ́wọ́ ni, má jẹ́ ní lọ́rùn yẹn kí má jẹ́ ní gbèsè lọ́rùn mi.
Àmín.
Bishata turki wàká fatil wasail.
Wasaili.
Gbogbo ọ̀nà lọ́mọ èèyàn máa fi ń wówó, gbogbo ojú ọ̀nà, gbogbo àwọn ọ̀nà olélè gbàdébẹ̀ làwọn kan tún ní Yorùbá tó máa ń sọ pé àwákúlà wá owó, mo wá àdìgbà kan mi ò ní kọ́ ẹ̀rí nǹkan ẹ wò gbàgbọ́ burúkú. Àwákú ó wá owó títí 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 tó fi di pé tó ọlọ́jọ́ dé ni o. Mo wá wá, mo wá, mo wá èmi ah irọ́ o, àwákúlà wowó, ìgbàgbọ́ tí ò dá ni o. Bíyàn bá ti lẹ́mìí irú yín o, kò ní padà náwó òun sójú ọ̀nà tọlọ́hun, torí pé kí ni ní téèyàn bá fi tọlọ́hun lélẹ̀ tó fi lékè náà ni ó kángun síbi tọlọ́hun.
اندفاعا من حبها الشديد لهذا المال.
Ẹ̀mí ọmọ ènìyàn yóò mọ nǹkan ó mọ tí pé èmi náà fẹ́ lówó, èmi náà fẹ́ lówó, èmi náà fẹ́ lówó. Indifa min hubbi ash-shadid.
من حبها الشديد لهذا المال.
Torí pé ìfẹ́ ti so mọ́ owó jù. Ìfẹ́ ti so mọ́ owó jù. Wa tuhibbuna al-mala.
وتحبون المال حبا جما.
Ọlọ́run ní ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin yìí, tuhibbun takuluna turatha akilan lamma.
أكلا لما وتحبون المال حبا جما.
Ọlọ́run ní ẹ máa jẹ ogún ológun akilan lamma, lájẹtúnjẹ àjẹdìpẹ̀lẹ́. Kò sí ní tí máa jẹ́ kéèyàn jogún ológun, kéèyàn máa gba dúkìá onídúkìá ọmọ òrukàn, ẹ kéèyàn gbà mọ́ tiẹ̀ ẹ.
وتأكلون التراث أكلا لما.
Kò sí tí ó fà tuhibbuna al-mala hubban jamma.
وتحبون المال حبا
Torí pé ìnífẹ̀ẹ́ owó lánìíjù ni. Wa aksaru nufusi jahila.
باتصال منافعها ومصالحها بالبعد عنها.
Bówó yẹn ò báyìí tí ìdọ́wọ́, tí ò tí ìdápò èèyàn, tí ò tí ìwọnú àkáǹtì èèyàn, ìròrí dáadáa máa ń bẹ pẹ̀lú èèyàn. Ẹ jẹ́ owó yẹn ó tẹ̀ lọ́wọ́ tán, ẹ jẹ́ olówó yẹn tán. Owó yẹn, ẹ̀mí ò ní jẹ́ kí ó ronú lọ bí pé ọ̀nà wo ni mo lè gbà tí ń fi rí owó yìí ṣe àǹfààní fúnra mi, fẹ́lòmíì, tí ó sì wúlò fún mi, fẹ́lòmíì lójú ọ̀nà tọlọ́hun tànábì Muhammad, lójú ọ̀nà tí ìjọ́mọ ènìyàn.
فلا تشعر بأن الإنفاق العامة
في وجوه البر العامة. Kò ní ìran kan tó dáa ní tí ó padà kéré.
كبناء المدارس لتعليم الدين.
Wọ́n ń béèrè àwọn kan nínú àwọn olówó nínú ayé wípé báwo lọ̀rọ̀ wọn ṣe wá rí ń gba wọn lọ tán yìí. Bàbá dárúkọ wọn nísìn, yóò dìbànújẹ́ fáwọn ọmọ wọn. A ní à nínú ìṣòro táwọn èèyàn wà láyé lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè, wọ́n lọ́wọ́ ń bẹ, àmórúkọ dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n náwó síbi báyìí, wọ́n náwó síbi báyìí, òun ló gbajúmọ̀. Àmọ́ nínú ìṣòro tá à ń bẹ, tá à ń yí inú ẹ̀ lọ́wọ́ báyìí, tọ́pọ̀lọpọ̀ èèyàn ń yí lórílẹ̀‐èdè lọ́wọ́ báyìí, owó yìí ni wọ́n fi kóṣòro yẹn sí inú ìlú dèní eléni. Owó yẹn ni wọ́n fi ran àwọn alágbára lọ́wọ́ ipa pé áá ẹ tako nǹkan báyìí, ẹ gbé tiyín wọlé. Wọ́n gbé tiwọn wọlé, ìlú òrojútu láti gbà náà.
فلا تشعر بأن الإنفاق في وجوه البر العام كبناء المدارس لتعليم الدين.
Ẹlòmíì ò mọ̀ pé kakọ́lé kéwú, káwọn ọmọ mọ̀ kéwú, kò gbà pé àǹfààní kan wà ń bẹ̀, torí pé kíni sáwọn mọ̀ máa san wọlé kéwú ni? Èló tán bá tiẹ̀ wá ń san wọlé kéwú náà, èló ni wọ́n máa san?
والمساجد للمسلمين.
Kán wá kọ́ mọ́ṣáláṣí fáwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Benin, àwọn olówó àwọn a máa gbé owó lẹ̀, wọ́n a máa fi kọ́ mọ́ṣáláṣí, wọ́n á wá gba àfáà sí. Lórílẹ̀‐èdè Nàìjíríà, àfáà ni ó sapásakun, ni ó ra ilẹ̀, ni ó bẹ̀rẹ̀ mọ́ṣáláṣí, yóò máa wá pe àwọn ìpè ràn mí lọ́wọ́ kán tó dá lóhùn náà. Àwọn mi ò dáhùn o, àmọ́ kẹ́ tó rí i pé ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí ìlú, mọ́ṣáláṣí jímọ̀ kán tó parí ẹ̀, èyí tí ìlú kọ̀ọ̀kan ní tí wọ́n fi níyàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Mo ń sọ pẹ̀lú àwọn pòfẹ́sọ̀ wa, Pòfẹ́sọ̀ Abdulhamid Shitu Sani.
حفظه الله ورعاه.
Ńgbà tọ́rọ̀ kan ọ̀rọ̀ pé ọ̀rọ̀ mọ́ṣáláṣí, Ọ̀rọ̀ lè kéwú. Mo ní èyí torílẹ̀-èdè Benin ní àwọn láwọn olówó wà Nàìjíríà tán máa ń náwó sójú ọ̀nà ẹ̀sìn gan. Mo ní bẹ́ẹ̀ ni, ó wà dáadáa. Àmọ́ èyí tí orílẹ̀-èdè Benin ní, àwọn olówó Benin wọn a máa gbé owó ara wọn kalẹ̀, àwọn ni wọ́n wálẹ̀, ni wọ́n kọ́ mọ́ṣáláṣí. Tán bá kọ́ mọ́ṣáláṣí tán, wọ́n wàá gba àfáà sí, wọ́n tún máa sanwó fún àfáà wọn. Mo ní ìyẹn ò sí bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ Nàìjíríà o, àwọn ló wà bẹ́ẹ̀ tó tọ́ ń bí ni. Ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ tún múra sí i. Ẹni ṣe rere kó múra sí re o. Ẹni tí ń ṣe kà kó fi kà sílẹ̀.
Kó fi sílẹ̀ o.
Àtòrè àti kà ìkan kì í gbé.
Allah.
Ọlọ́run ọba ló mẹni tó lè rọrùn wọ̀ nínú wa. Ẹ̀yin tẹ́ ń ṣe èyí tá a sọ tẹ́ ń ṣe yìí, ẹ múra sí i, ẹ má jẹ́ ó bọ́.
والمساجد للمسلمين.
Ẹ̀yin tí ọ̀nà tẹ́yìn tí Nàìjíríà náà ń gbà ran ẹ̀sìn lọ́wọ́ lójú ọ̀nà tòwó tẹ́ ẹ ní ó yàtọ̀ sí tàwọn Benin. Èyí tí Benin ní òun lásọ yìí. Nàìjíríà náà ní ọ̀nà tóun náà ń gbà náwó sójú ọ̀nà ẹ̀sìn, àmọ́ àwọn ò ní ọ̀nà pé ká kọ́ mọ́ṣáláṣí àbí ká kọ́lé kéwú, ká wá gba àwọn àfáà sí, ká tún máa sanwó fún wọn. Ìkan náà là ń ṣe lọ́wọ́ yìí, Sunna TV, Yorùbá Sunna TV. Àwọn Alhaji wa Abdulrasaq Seifu Àríkọ́ṣe àti Alhaji wa Musa Seifu Àríkọ́ṣe, tóbi dórí Alhaji wa Yakubu Seifu Àríkọ́ṣe, àwọn ni wọ́n gbé owó kalẹ̀ tí ò sí ń kọ́ọ̀mù kankan tí wọ́n ń gbà lórí kínní. Wọ́n kà gbé kalẹ̀ kó máa wúlò fún Islam, kó máa wúlò fún Mùsùlùmí. Ẹ́ àwọn Dr. Abdulrahim Shitu Sani, Dr. Abdulwasin Idris Akànní, àwọn wá ń jẹ́ alábòójútó ẹ̀. Wọ́n ń pe àwa náà, wọ́n ń pe àwọn àfáà míì náà káwọn náà máa wá dá sí iṣẹ́ Ọlọ́run. Ọ̀nà kan náà nìyẹn.
والمساجد للمسلمين.
والمستشفيات لمعالجات المرضى.
والمستشفيات لمعالجات المرضى والمساكين.
الفقراء والمساكين. Àwọn míì wọ́n ní owó, ẹ̀mí wọn ò tí wọ́n lọ síbi pé kí wọ́n kọ́ ilé ìwòsàn, ilé ìtọ́jú aláàárẹ̀ tí wọ́n lówó,
الفقراء والمساكين.
tí wọn ò lọ́lá, tí wọn ò rẹ́nìkan tí ó bá wọn gbọ̀rọ̀ wọn dùn.
وإنشاء الملاجئ.
Wọ́n iṣẹ́ ìlmọ́lájì, kí wọ́n kọ́ ibì kan láàyè pa pé ah, ilẹ̀ tiẹ̀ lè ṣe mọ́, ọ̀nà lè ṣe mọ́ nínú àjò kan pé ó dá, ẹ fi yàrá yẹn lẹ̀, ẹ fi inú ilé yẹn lẹ̀, ẹ kàn máa fara sí, ẹ̀mí ò ní tí wọ́n lọ síbẹ̀.
بل كانت هذه النفوس الجاهلة تصرف الأموال في وجوه الشر.
Ọ̀nà aburú òun ní al-infaku, infakul amuwali fil muharramat.
Muharramat.
Ibi tí ẹ̀mí ò máa ti lọ ní pé gbogbo ohun tí ó gbé o, tí ó fi owó yẹn kọ́, òun ó kà á sí pé ìfowówérè ni. Àwọn bàbá wa Sheikh Mashood Ramadan,
أدام الله حياته.
Ọlọ́run kó jẹ́ àrí wọn pẹ́.
آمين.
Wọ́n ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ gbansasa tá a ti máa ń kírun yídì, tá a ti máa ń ṣe ayẹyẹ wàlímọ̀ àwọn ọmọ àtàwọn oníṣàádà àtàwọn gbogbo tó jẹ́ nǹkan ẹ̀sìn. Àwa tún rínú àwọn àfáà náà tí wọ́n ní bàbá, irú ilẹ̀ yìí ìbádákẹ́ fi kọ́ họ́ọ̀lù káwọn èèyàn máa rẹ́ǹtì ẹ̀, kó ṣe pé yóò máa mówó wọlé.
Allahu akbar.
Wọ́n sì sọ lọ́nà tó yẹ pé owó tó bá mú wọlé, ẹ máa fi maintain ní báyìí, ẹ máa fi maintain ní báyìí lójú ọ̀nà tí ilé kéwú ní mọ́ṣáláṣí ni. Ńgbà wọ́n sọ lọ́nà tó ṣe pé bí wọ́n ti gbé kalẹ̀, ó dùn gbọ́. Ńgbà bá wá jùlẹ̀ sọ́dọ̀ àwọn àfa mọ́ wá ní akram mọ́kùnrin, Ọlọ́run jẹ́ aríyín pẹ́.
Àmín.
Kẹ́ ẹ ṣe kalẹ̀, ó dá tó tọ̀, Ọlọ́run jẹ́ ẹ pẹ́.
Àmín.
Ńgbà ẹ bá lọ tán, ní tẹ́ ẹ bá ti gbà ń bẹ̀ lójú ayé nàṣẹ́ àpòhùn náà ni ó jẹ́ ti yín o. Lẹ́yìn yín, àwọn ò mọ gbowó ẹ̀ lọ lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni.
Kọ́nà mọ́ jẹ́ kí ẹlẹ́yìn ò ṣáájú.
Àmín.
Ládàá kan tí ò mọ bá yín lẹ́yìn ìgbẹ́ bá lọ tán lórí ẹ̀ ò ní bá yín mọ́. Òṣèlú pé à ń kírun yídì ń bẹ̀, ládàá ò mọ bá yín lójú ayé àtẹ̀yìn.
Allah.
À ń ṣe gbogbo ètò ẹ̀sìn àti kàn mọ́ ń kírun bẹ̀rí, ó sì wá nu pé bóyá ibẹ̀ náà á tún padà kọ́lé kéwú sí gbogbo yẹn, ládàá ò mọ bá yín gbẹ bá lọ tán o. Àmì ìtẹ́ fẹ́ ṣe yìí, ládàá ò ní bá yín gbẹ bá lọ tán o.
Allah.
Họ́ọ̀lù a sì ní ní kápá ẹ̀ ipe ẹ mọ́kọ́ ti wọ̀ ọ́, torí tẹ bá ti sọ pé họ́ọ̀lù yìí o, Islamic hall, wọn ò ní gbà, wọn ò ní rẹ́ǹtì ẹ̀.
Allahu
Àwọn onífàájì, àwọn oníjó, àwọn tí wọ́n mutí, àwọn náà ni wọ́n máa ń sábà gba họ́ọ̀lù. Ẹ bá pè ní Islamic hall pé wọn ò ní kọ́ tí wọbẹ̀, ẹ ní ní hòhò, ẹ ní nǹkan ẹ̀ṣá, wọn ò ní ìgbà, yóò padà fẹ́ di nǹkan bí ọ̀fẹ́ ni.
Allahu akbar.
Ní bàbá wa rò pé kí wàá tún ní ìtẹ̀yìn ó wàá ṣe tí ó dàbí pé àṣedànù.
Ka
Fi shahawati wal munkarat wa ma yuaddi
biha ila dukhuli nari.
أعاذنا الله من ذلك.
Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀.
آمين.
Ní téèyàn ó fi owó gbé kalẹ̀ téèyàn padà wá rí i pé níkẹyìn, kíní yìí ò fẹ́ wúlò fún ẹ̀sìn, fún èèyàn gángbèyàn bá padà kúrò láyè. Ẹ dákun, ilẹ̀ téèyàn ti ń kírun yídì, tá a ti ń ṣe gbogbo àwọn ìpàdé ọ̀rọ̀ ẹ̀sìn, à ń ṣe ìyàwó, wọ́n fẹ́ ṣe nìka tó ṣe pé tó kò sí pé wọ́n mutí, wọ́n ń ṣèbàjẹ́, gbogbo àwọn nǹkan tó jọ mọ́tò Ọlọ́run tànábì Muhammad ó ń lọ lórí bẹ̀. Káwá lọ fi irú bẹ̀ kọ́ họ́ọ̀lù ní tó gbayé nísìn, họ́ọ̀lù ní kálukú ń fẹ́ kọ́ ipe yóò máa mówó wọlé. Họ́ọ̀lù sì ní kò sí bí wọ́n ti kọ́ họ́ọ̀lù, àwọn èèyàn tí wọ́n ní wọ́n ṣòfò láti bí ọtí, àyè tán bá ti ń mu ọtí. An Ibn Mas'ud
رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم
inna haza dinara wa dirham
أهلك من قبلكم.
Owó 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 yìí òun ló kó parun bá wọn tí wọ́n ṣáájú yín, òun ló pa wọ́n run.
وهما مهلكاكم.
Òun náà ni ó pẹ̀yìn náà run. Ọlọ́run kó ṣàwá ń bẹ̀.
آمين. يتعرض الأحباب في حياتنا لاختبار لإيمانهم.
Gbogbo èèyàn pátá lọ́lọ́run ó ṣe àdánwò fún níbi tó ní, níbi owó ni, níbi ọlá ni, níbi ipò ni, níbi ògo ni, níbi gbogbo ń téèyàn bá ní ní tó ń pé nǹkan òwúrí, nǹkan dáadáa. Yata'arradu al-ahbabu
في حياتنا لاختبار.
Àmọ́ ńgbà táwa rí pé àwọn olólùfẹ́ wa tó yẹ pé àwọn òpin bí ẹ̀kọ́ kọ́ ẹ̀sìn, àmọ́ Ọlọ́run ní kí wọ́n ní owó, Ọlọ́run wá ń ti ara owó yẹn, ó ń ṣe ìgbìdánwò fún wọn, ó ń dán wọn wò látara owó yẹn níbi pé kí ni tàyà sọ̀rọ̀ lè wùsùn lil muharramati, ó ń rọrùn fún wọn láti pé kí wọ́n rí owó yẹn ná síbi tọ́lọ́hun ò fẹ́, láwọn tí Ọlọ́run kọ̀ tànábì kọ̀.
Sallallahu alaihi wasallam wa tayassuru shira'iha.
Kí wọ́n sì fẹ́ ra nǹkan kán fẹ́ kówó lé nǹkan, kó rọrùn láti ra ntọ́lọ́hun ò fẹ́ ní tọ́lọ́hun kọ̀.
وتيسر الذهاب
Lè amákìnì tuktarafu minha
فيها أمور محرمة.
Kó ṣe pé owó iná ó ṣèrọ̀rùn fún wọn láti lọ àwọn àyè kan, bọ́n bá pè wọ́n sáyè tọ́lọ́hun ọba ẹ̀ ní rí wọn bẹ̀, bí wọ́n pè wọ́n sáyè tànábì Muhammad ẹ̀ ní rí wọn bẹ̀. Àmọ́ bí tí yóò rọrùn fún wọn láti lọ pẹ̀lú owó tí wọ́n ní, ibi tó yẹ pé wọ́n lọ ti dẹ́ṣẹ̀ tọ́lọ́hun ọba ni, tí wọ́n ti lọ ṣẹ́ lọ́hun ọba ni, tí wọ́n ti kọ̀yìn sọ́lọ́hun ọba ni, nítorí pé kí ni wọ́n fẹ́ kọjú sáyé, wọ́n kọ̀yìn sọ́lọ́hun ọba.
ولنتأمل ونتدبر قول الله تعالى.
Ọlọ́run wá ń sọ fún wa láti ibi ń ta lè wòye sí, ta lè ronú sí, wa nabluukum bisharri wal khairi fitnatan wa ilayna turja'un.
ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Ọlọ́run ní gbogbo ń ta fún yín, gbogbo ń ta ṣe fún yín.
ونبلوكم بالشر والخير فتنة.
Èyí tẹ́ rò pa burú ni tó ṣẹlẹ̀ sí yín, a máa dán yín wò láti bẹ̀ ǹjẹ́ tara rẹ̀ mọ́ Ọlọ́run ọba, ẹ tara rẹ̀ ronú Ọlọ́run ọba, ẹ tara rẹ̀ kọminú Ọlọ́run ọba, ẹ tara rẹ̀ ràròjinlẹ̀ ipe kínní yìí tó wáyé yìí, ǹjẹ́ nǹkan báyìí kọ́.
والخير
Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ìṣẹ́ kì í dédé ṣẹ́ láì nídìí.
Allah.
Wọ̀nà burúkú bí ṣáàrù, ẹni tó ti lówó rí tí ò ní mọ́, ṣáàrù ni. Wọ́n ní mo lówó rí, mo lówó rí, mo lówó rí ti kúrò nínú ọ̀rọ̀ àwàdà. Ohun tí ò da ò da, ohun tí ò da ò da, olówó àná. Wọ̀nà burúkú.
ونبلوكم بالشر والخير فتنة.
Bá a ti fi gbogbo àwọn tọkàn kọ̀ tí ó wù yín tẹ́ rí pé aburú ni, bá a ti fi ń kàn yín, tó ṣe pé a fi ń dán yín wò ni, a fi ń yẹ̀ yín wò ni, a fi ń wo ìgbàgbọ́ yín ni. Bẹ́ẹ̀ náà la máa fi oore tá a bá ṣe fún yín, kéèyàn lówó, kéèyàn lọ́lá, kéèyàn nípò, kéèyàn lógo, kéèyàn nímọ̀, kò sí tọ́lọ́hun ò lè fi gba abẹ ju àdánwò fún yẹn. Wọ̀nà burúkú
بالشر والخير فتنة وإلينا ترجعون.
Kò sí aburú tí ó ṣẹlẹ̀ sí yàn téèyàn wà banújẹ́ tán porogodo débi ipa pé a kó má ronú padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Ó lè jẹ́ aburú tí ń ṣẹlẹ̀, nǹkan ìbànújẹ́ yẹn, Ọlọ́run fẹ́ kó ti bẹ̀ ronú padà sọ́dọ̀ òun Ọlọ́run ọba ni.
Allah.
Wọ̀lẹ̀ khairi, oore tọ́lọ́run ṣe fún yẹn, Ọlọ́run fẹ́ kó tara ẹ̀ mọ òun Ọlọ́run ọba, kó dúpẹ́ fóun Ọlọ́run ọba, kó mọ̀ pé ntọ́lọ́run ṣe fún yìí, agbára òun kọ́, mímọ̀ ṣe òun kọ́. Fìtínà tam méjèèjì a máa fi dẹ́yìn wò, kó máa jẹ́ fìtínà. Wa ilayna Ẹ padà sọ́dọ̀ àwọn Ọlọ́run ọba o.
turja'un. Ay yakhtabiruna Allahu bil harami wat tamakkuni minhu.
Ọlọ́run máa fi gbogbo ẹlòmíì ntí ó ní, ntí ó jẹ́ ọ̀rọ̀ tí ó jẹ́ ọlá fún, gbogbo ọ̀nà tó gbà rí, ọ̀nà haramu ni.
Allah.
Ọ̀nà ìwọ ni.
Allah.
Ọ̀nà tọ́lọ́run ò fẹ́ ni.
Allah.
Yóò máa wá ríra ẹ̀ sí pé àá, bí ìbáṣepọ̀ Ọlọ́run kú òun. Àá.
Allah.
Òun ta bàbá Ìjẹ̀bú. Tẹ́tẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Bàbá Ìjẹ̀bú tẹ́tẹ́. Ẹlòmíì yóò pé owó nàpó lòun fi ṣe gbá, lòun fi ṣàwo.
Allah.
Owó nàpó sì ní kí ni? Owó èlé ni. Ẹlòmíì yóò pé lóònù ni lòun lọ gbà ní báǹkì. Ẹ lóònù kí ni? Owó èlé náà ni.
Èlé.
Gbogbo àwọn kíní téèyàn bá wá di pé ó kó wọn jọ, ó gbà wọn jọ, fa aula bina summa aula.
أولى بنا أن نحفظ أموالنا عن صرفها فيما حرم الله.
Gbogbo ìgbìyànjú tá a bá fẹ́ ṣe, ká gbìyànjú kọ́nà àti wá owó wa kó mọ́.
فيما حرم الله.
Àwọn kùdìẹ̀kudiẹ pẹ́pẹ́pẹ́ tí èèyàn ò ní ṣaláì, wọ́n ní èèyàn ò ní rìn kó rí ó mọ́ mì, èèyàn ò sì ní rìn kó má fẹsẹ̀ kọ. Ẹni bá gbọ́mọ dání lọ́mọ ń jábọ́ lọ́wọ́ ẹ̀, ọlọ́mọdé ó jábọ́ lọ́wọ́ wa.
آمين.
Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ òun ló padà bí tọ́lọ̀ fi sọ pé khuzmin amuwalihim.
صدقة تطهرهم وتزكيهم بها.
Khuzmin amuwalihim, gbanú owó wọn.
صدقة.
Báwọn fi ṣe sàárà.
تطهرهم.
Kó máa fọ̀ wọ́n mọ́ kùn bí kíni. Wọ́n dáná jẹ́nẹ́bà ni.
Allah.
Wọ́n dáná hélà ni. Wọ́n dáná nífàsì ni.
تطهرهم.
Tutọ̀hírùhùm wa tuzakkihim Tó máa wá ṣe àfọ̀mọ́ ìyọ wọn kú ònú dọ̀tí pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin.
وتزكيهم بها. وصل عليهم.
Ńgbà bá tún wá rí owó yẹn tán, wa salli alayhim, wá ṣàdúrà fún Ọlọ́run ó gbà ó.
إن صلاتك سكن لهم.
Ọlọ́run fọ̀pọ̀ rọ́pò. Anna afásọ àmúwá
أموالنا صرفها فيما حرم الله.
Nígbà bá wá kówó ìjọ tán, ká gbìyànjú ká má nà síbi tọ́lọ́run bá kọ̀, tọ́lọ́run bá bínú sí.
وفيما يغضب الله.
Àti ibi tí ó bí Ọlọ́run ọba nínú.
ومن كان صارفا ماله في المحرمات
Gbogbo àwọn tí wọ́n ń ná owó, tí wọ́n ń gbé owó kalẹ̀ sórí tó pé tọ́lọ́run ò fẹ́ ni, àwọn tọ́lọ́run kọ̀ ni, àwọn èèwọ̀ Ọlọ́run ọba ni.
فليتوب قبل حلول الأجل.
Kó tètè ronú kó túbá. Òòrùn tó wà ń ta yìí, ó sì tó sáṣọ o. Wọ́n ní òkùnkùn ò ní kùn kó nínú ó má mọ́nú.
Allah.
Òkùnkùn ò ní kùn kó nínú ó má mọ́nú. Ẹni tóun náà mọ̀ pé òun ná owó tóun síbi ìbàjẹ́, síbi ọ̀tẹ̀, síbi ìdàlúrú, síbi ìpín àwọn mùsùlùmí nípínkúpín, síbi ìpín ìdá iṣẹ́ Ọlọ́run rú.
فليتب قبل حلول الأجل.
Falyatub qabla hululil ajal, kó tó di pé ájàlí ò wá dé, kó tètè túbá, kó má fi pé owó tòun yìí, kóun náà wò pé àǹbò mo fẹ́ náwó mi sí, síbi tọ́lọ́hun ni àbí tànábì ni. Àwọn míì wọ́n gbé ilé ẹ̀kọ́ kalẹ̀. Mọ́ṣáláṣí ọ̀dọ̀ mi ní dìbẹ́ Dìbẹ́ bus stop.
Allah. Bẹ́ẹ̀ni.
Apilẹ̀ mọ́ṣáláṣí, abẹ̀rẹ̀ jímọ̀, kò pẹ́ làwọn kan náà bá ní ìrìn tí ò tó ìṣẹ́jú 3 sí ìṣẹ́jú 5 síra wọn, làwọn náà bá láwọn fẹ́ dá jímọ̀ tàwọn náà lẹ̀. Ipa wọn ti ń rò ó, àmì èmi gba wájú àwọn bàbá wa ń sọ fún wọn, bàbá Sheikh Moshood Ramadan, wọ́n ní Bá a bá ti mọ̀ pé ìfẹ́ dá jímọ̀ lẹ̀ ni, a sì jọ sọ ẹ̀ sọ fún wa, a ní dá jímọ̀ lẹ̀.
Allah hayatahu.
Ilé kéwù àánú ta tún dàníyàn, ṣé ẹ̀kúkú fọwọ́ mú lé kéwù nígbà tá a ti dá jímọ̀ lẹ̀? Wọ́n ní rárá o, jímọ̀ làwọn náà ó dá lẹ̀ o. Ṣùgbọ́n ìbáwọn kan ló gbé ẹni tó sì fún wọn lẹ̀, Ẹni tó fún wọn lẹ̀ pé kí wọ́n fi kọ́ jímọ̀, wọ́n bá ilẹ̀ tiwa ń bẹ̀ pé àwa fẹ́ kọ́ jímọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ yìí ó sì gbajúmọ̀ pé ìyànà yẹ́sí, ìyànà yẹ́sí, a fẹ́ kọ́ jímọ̀, a fẹ́ kọ́ lè kéwú. Àmọ́ ń gbà pẹ́ títí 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 pé èyí tá a dákalẹ̀ lámàdíà ò tí ì fàyè gbà wá ká wá dalẹ̀, ńgbà wá padà wá dalẹ̀, wọ́n ní àwọn náà ti lérò ńgbà tá a tètè wá, ńgbà wá tètè wá. Ṣe Ọlọ́run mọ́ mú late comer ni.
Allah. Wa man kana sarifa malahu fil muharramati falyatub qabla hululil ajal.
Àjọ ń wọra alọ́kan báyìí, àwọn náà bá dá jímọ̀ tí wọ́n náà lẹ̀ kó ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ náà ló wá wà káàkiri, ilé kéwú ni, ilé ìwé ni, ọjà ni, àwọn àyè kan ni tó yẹ pé a mọ̀ọ́mọ̀ dálẹ̀ yìí pé kó lè dá rògbòdìyàn lẹ̀ núùlù fálẹ́yẹ̀ tó bú.
Falyatub. Qabla hululil ajal.
Òkùnkùn oníkùn kó ní inú ọmọ mọ́nú, kálukú náà mọ́nú ara ẹ̀. Ẹ́ fálẹ́yẹ̀ tó bú qabla hululil ajal.
Hululil ajal.
Àtẹni tí wọ́n ń pè sójú ọ̀nà tọlọ́hun kó náwó sójú ọ̀nà tọlọ́hun tí wọ́n dálẹ̀ tọlọ́hun pé ah, eléyìí ojú fẹ́ ti àfà yìí ni.
Allah.
Ojú fẹ́ ti lè mọ́mù yìí ni, ojú fẹ́ ti ẹbí ni, ojú fẹ́ ti ìlú ni.
Allah.
Ah, ẹ má jẹ́ kójú ó ti, ó sì ní owó tó lè gbé kalẹ̀ láti pé kí wọ́n fi ṣe àtìlẹ́yìn ṣàránṣẹ́ kí ní kó gba ṣíṣe.
Allah. Falyatub qabla hululil ajal.
Ó takú kò ṣe, ìsìn ló ń fowó ṣe nǹkan míì tí ò jọ tọlọ́hun, tí ò jọ tànábì, tí ò jọ tẹ̀sìn, tí ò jọ tàǹfààní fáwọn ọmọ ènìyàn tí ìlú ó gbádùn.
Allah.
Falyatub qabla hululil ajal.
Ajal.
Kó tètè túbá kó tó máa wá sọ yìí pé Rọ́bì.
Lawla akhartani ila ajalin qarib.
Lawla akhartani, yóò máa wá ṣàbámọ̀ yìí pé lawla akhartani, wọlọ́hun, ah, òun ti ọlọ́jọ́ ti dé.
Lawla akhartani ila ajalin qarib.
Ọba ṣẹ́ mi kù díẹ̀, ọba tún jẹ́ ń lo àwọn ìgbà díẹ̀ sí kí n tó kú, kí n tó wá báwọ̀ Ọlọ́run ọba.
Fa asaddaqa wa akun mina salihin.
Ìmọ̀ wá ṣe kí n lè láǹfààní àti ṣe sàárà tí wọ́n ní kí n ṣe ńgbà tí mo wà láyé, tí ń wá ti bẹ̀ wà nínú àwọn ẹni rí, àwọn ẹni dáadáa lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run ọba.
Walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha.
Ọlọ́run máa wá dá lóhùn pé Ọlọ́run máa dá lóhùn pé kò bá mọ́, lan yu'akhkhira Allahu
nafsan idha jaa ajaluha.
Ẹ̀mí kan ò ní tún wọ́n ìmọ̀ ńgbà tákòókò ẹ̀ bá ti tó.
Wallahu khabirun bima ta'malun.
Wọ́n máa pé yé yé yé, wọ́n máa pé yé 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 kò bá mọ́, ẹ̀dá ń pé yé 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 kò bá mọ́.
Àlà tó bá ń pé yéyéyé kò bá mọ́, ẹ̀dá ń pé yéyéyé kò bá mọ́.
Wọ́n ní onáwó sójú ọ̀nà Ọlọ́run ọba olóòná. Wọ́n ní oná sójú ọ̀nà ẹbí olóòná. Wọ́n ní oná sójú ọ̀nà kan kọ́ mọ́ṣáláṣí ò dáhùn sí. Wọ́n ní oná sójú ọ̀nà kan kọ́lé ìwé fáwọn ọmọ àdúgbò kí wọ́n lè mọ rí lè ìwé lọ, oní kò sérè ń bẹ́ẹ̀.
Tó bá ń
Wọ́n ní o kọ́lé kéwú,
kò bá mọ́.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé kéwú wọn ìsanwó ilé kéwú. Tó bá ń pé yéyéyé kò bá mọ̀, tó bá ń pé ha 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 kò bá mọ̀.
Àlà tó bá ń pé ha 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 kò bá mọ́, tó bá ń pé yéyé kò bá mọ́.
Tó bá ń pé yéyéyé kò bá mọ́. Bí Kárúnà bọ́rọ̀ ẹ ṣe padà di pé wọ́n sọ fún Kárúnà títí títí títí, ó wá padà di pé ó wá ń pé yéyéyé kò bá mọ́.
Allah.
Wá ń pé yéyéyé kò bá mọ́.
Allah, ó wá ń pè yéyéyé kò bá mọ́, ó wá ń pè yéyéyé kò bá mọ́.
Ọlọ́run á fi ń sọ fún wa pé inna Qarun.
Kana min qawmi Musa fabaga alayhim.
Kọ́rúnà tẹ́rí yẹn nínú àwọn ọjọ́ Musa ní bẹ, wọ́n jọ wà ní.
Fabaga alayhim.
Ó gbémú ni, ó ruga, ó ruga, ó rí i pé kò sírò òun, fabaga alayhim.
Fabaga alayhim. Wa atainahu minal kunuz.
A sì fún nínú owó ọ̀rìn Ọlọ́run minal
Minal kunuzi.
Nínú àwọn ọ̀rọ̀ tí ń jẹ́ owó la fún, kì í ṣe pé a fún pé gbogbo ẹ̀ la kó fún, nínú ẹ̀ ni.
Ma inna mafatihahu latanu bil usbati ulil quwwa.
A fún ní ọ̀rọ̀ owó, ní ọlá, ní pẹpẹ ọ̀rọ̀ débi ipa pé kọ́kọ́rọ́ ibi tí ń kó àwọn tí ó jẹ́ owó ọrọ̀ ọlá yìí sí, tí ń jẹ́ owó yìí, ah, Báwọn èèyàn bá láwọn fẹ́ gbé níbi tó ń kó kọ́kọ́rọ́ ẹ̀ lásán sí, kì í tún ṣe kọ́kọ́rọ́ onírin bíi tọ̀dọ̀ tiwa o.
Allah.
Awọ ni kọ́kọ́rọ́ yẹn o, awọ ni wọ́n fi ṣe o. Àwọn awọ kan wà tó pé wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe tó pé yóò le bí irin náà ni. Kò sì sí bí awọ ṣe fẹ́ le tó, bó ṣe fẹ́ tíìkì tó, kò lè wúwo tó irin.
Ma inna mafatihahu latanu bil usbati ulil quwwati.
Àwọn tó tún lágbára nú àwọn èèyàn sán, àwọn èèyàn Gíríkì, wọn tán bá fẹ́ gbé, wọn ò mọ̀ mí hẹ́hẹ́hẹ́ ni.
Idh qala lahu qawmuhu la tafrah.
Wọ́n ní àìtọ́lọ́hun fún ẹ̀ mọ́ yàyọ̀ pọ̀ra, mọ́ yàyọ̀ fìkín.
Inna Allaha la yuhibbul farihin.
Wọ́n kìlọ̀ fún un, kò gbọ́, àmọ́ ń gbẹ̀yìn ó wá ń pé yéyéyé kò bá mọ̀.
Allah.
Kàrúnà ń pé yéyéyé kò bá mọ̀.
Ó wá ń gbé yéyéyé kò bá mọ́. Ó wá ń gbé yéyéyé kò bá mọ́.
Ẹ̀yin tẹ́ lówó tẹ́ lọ́lá tí wọ́n ń pè é sójú ọ̀nà tọlọ́hun ọba, wọ́n ní mọ́ọ̀nà kọ́sọ̀ mọ́ ló ń mi sọ́dọ̀kọ́. Owó kan ò ní dínkù lóòótọ́, tá a bá mú ẹyọ kan nu 10 yóò kù 9. Ẹ ó dínkù ní òǹkà ní 9 ni, àmọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run 9 yẹn ò dínkù, 10 yẹn ò dínkù. 9 tí wọ́n wò pé ó dínkù sí 9 yẹn kò dínkù. Ẹ àdì áfàmùdán áfà ló fi gbà lọ́dọ̀ Ọlọ́run ọba, kó tó di pé ọ̀rọ̀ wa di pé ìwọ náà máa wá pé yéyéyé kò bá mọ̀, wá ń pé yéyéyé kò bá mọ̀.
Àlà tó bá ń gbé yéyéyé kò bá mọ́. Tó bá ń gbé ha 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 kò bá mọ́.
Látẹ̀fúra mọ́yàyọ̀ para.
Inna Allaha la yuhibbul farihin.
Ọlọ́run ò fẹ́ràn gbogbo àwọn aláyọ̀pọ̀ra o, àwọn aláyọ̀fẹ̀kẹ́ pé èmi rèé, mo nígbà, mo láwo, mo ní nǹkan báyìí, tí ò ná sójú ọ̀nà tọ́lọ́hun ọba, kò ná sójú ọ̀nà tànábì wa Muhammad, ojú ọ̀nà tọ́lọ́hun ò fẹ́ ní ná sí Ọlọ́run tó èyí táwa náà nílànà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ n tó bá ní náà ni ó máa jẹ́ owó rẹ̀. Fáliyún fíṣú sáàtì ọmọ kùdíra lẹ́yìn
min sáàtì rísíkù falyunfiq mimma ataahu Allah.
Èyí táwọn Alájì wa Abdulrazaki Seifu Àríkọ́ṣe, Alájì wa Musa Seifu Àríkọ́ṣe àti Alájì wa Yakubu Seifu Àríkọ́ṣe, èyí táwọn náà ní ni wọ́n náà lẹ́ fi ń gbóhùn wa báyìí lórí Yorùbá Sunna TV láti ìlú Kútọ́nù o. Gbogbo àwọn elétò tí wọ́n ń bójútó, èyí táwọn náà ní ni wọ́n ná o, èyí táwọn náà nílà náà yìí o. Ọlọ́run kó gba lẹ́sìn lọ́dọ̀ wa. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Kárúnà ọmọlẹ́yìn Musa ni wọ́n wá sọ fún pé látẹ̀ fúra.
La tafrah.
Mọ́yàyọ̀ pọ̀rá, mọ́yàyọ̀ fèké, inna Allaha la yuhibbul farihina.
Inna Allaha la yuhibbul farihin.
Ṣùgbọ́n Kárúnà tẹ́rí yẹn, ìtàn rẹ̀ ó tó àdàlùdẹ̀lílí alátògéyà ní ilẹ̀ mọ́ọ̀lì.
Alladhi yumi wa yusimmu wa yasuddu an sabilillah.
Owó Kárúnà ó ti tó fún alápèjúwe pé owó a mọ fọ́ọ̀yàn lójú, kò ní jẹ́ orí ní tó yẹ kó rí, ibi tó yẹ kó náwó sí kò ní rí.
Wa yusim.
Yóò di létí bẹ́ẹ̀ sọ fún títí títí tí kò ní gbọ́, kò ní gbà.
Wa yasuddu an sabilillah.
Owó a máa kọ́ dí ìyàn, a máa mú ìyàn kọ́ dí ojú ọ̀nà tọlọ́hun ọba, pé kí ó ṣe tọlọ́hun. Àwọn tán bá tún ṣe tọlọ́hun, a tún fowó takò wọ́n, a fowó ṣe ìtakò fún wọn.
Wa yumi al-afidata qabla al-absar.
Owó tẹ rí yẹn a máa fọ ojú ta kó tó fọ ojú tinú. Ojú ta ò ní wọ́n tẹ́ni yìí ṣe wò wò bó ti dáa tó, Kò lówó tó ẹ̀.
Allah.
Kò sì ní rí, wọ́n tún máa fi hàn báyìí, kò ní rí. Èyí wà dénú stúdíò Sunna TV yìí, èyàn onímọ̀ pé ó ní wọ́n gbé kalẹ̀ yìí.
Allah.
Iná kọ̀ọ̀kan tí ń lọ bí iná bíi mẹ́rin wájú wa yìí, ìkọ̀ọ̀kan míì wọ 3 million ó lé.
Allahu akbar.
Tí wọ́n sì gba kọ́bọ̀ ńbẹ̀.
Allahu akbar.
Ìkan wọ́n tún gbé kalẹ̀ yìí, ìkọ̀ọ̀kan ẹ̀ gbẹ̀yàn bá lóun fẹ́ kówó lé lórí tí wọn ò gba kọ́bọ̀ lé lórí, tó ṣe pé nítorí kíni? Nítorí kí súnà ànábì kó lè tàn kálẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n fi hàn lòmíì, kódà wọ́n ò mú wá wọrú súdíò pé ìwọ náà ṣe irú nǹkan báyìí ẹ́ bá àti ẹ̀ pé ń Sunna TV ká tún pé ní nǹkan mi, àbí ká máa ní kó máa wò pé àwọn ní TV ohun tóun náà lówó àti ṣe kò ní í rí wò yóò mi yóò mi.
Al-af'idata qabla al-absar.
Yóò pa ojú ti ìròrí làákàyè ẹ̀ tó fi lè ṣe, tó fi lè ronú sí kọ́bùlà àbùsọ̀rì, kó tó di pé ojú títa gan wà kú, àbí kó pa ojú títa gan kó tó di pé tinú gan máa pòun fẹ́ rò ìkankan òun níṣẹ̀lẹ̀ fún un méjèèjì.
Qala ta'ala inna Qaruna kana min qawmi Musa.
Kárúnà nínú ìjọ Musa ní fàbágà àléhìn.
Fabaga alayhim.
Ó gbẹ́rù gbọ́n rí, ó takò wọ́n ni.
Wa atainahu minal kunuzi ma inna mafatihahu latanu bil usbati ulil quwwati.
A fún lówó tó ṣe pé kọ́kọ́rọ́ owó ẹ̀ tó ṣe pé kì í ṣe pé irin ní tí wọ́n fi ń ṣe kọ́kọ́rọ́ ńgbà náà ni wọ́n fi ṣe láti bí awọ. Ó wúwo débi pé ibi àwọn ibi tó dá kọ́kọ́rọ́ jọ sí pé mo nílé owó báyìí, mo nílé owó báyìí, mo nílé owó báyìí, mo nílé owó, bí ìgbà pé èèyàn ní báǹkì ẹ́ táwọn alágbára èèyàn bá fẹ́ gbé ibi tó kó sí, wọ́n ò mọ̀ gbin nìkan tó gbé.
Allah idh qala lahu qawmuhu la tafrah.
Àwọn ọjọ́ ẹ wá ń sọ fún pé mọ́ yàyọ̀ pọ̀ra, mọ́ yàyọ̀ fìkín.
Inna Allaha la yuhibbul farihin.
Ọlọ́run fẹ́ràn tó bá ń yàyọ̀ pọ̀ra o. Kí ló wí?
Wabtaghi fima ataka Allahu dara al-akhirah wa la tansa nasibaka mina dunya.
Ọlọ́run ò ti dúró, Ọlọ́run ò dúró. Ọlọ́run ní wabtagi fima ataka Allahu daral akhirah. Ẹ́ àfáàwá Ibn Abbas ó ní kánat khazainuhu yahmiluha arba'una rajulan akwiya, 40 èèyàn ni wọ́n máa fẹ́ gbé. La ilaha illallah. Ẹ̀yin náà bí ó ṣe tóbi tó, ṣe ọ̀rọ̀ tébù wájú wa ẹlógójì yẹn wá ṣùrùbò ó múná fẹ́ dì mú bẹ̀, wọ́n ti pọ̀ jù lọ.
Allahu akbar. Allahu akbar.
Ibi tó gbé kọ́kọ́rọ́ owó sí ẹ́.
Yahmilu arba'una
Bí Ibn Abbas bá sì sọ̀rọ̀, Bí Ibn Abbas bá sọ̀rọ̀, ká gbé sípò pé bàbá bàbá ẹni ń sọ̀rọ̀, àwa la fẹ́ lọ kọ̀nfàmù ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ bàbá ẹni, ṣe rí pé èèyàn ò gbọ́n ni ẹ́.
أقوياء.
Ibn Abbas ń sọ̀rọ̀, ó ní
كانت خزائنه يحمل 40 رجلا أقوياء.
Khazainuhu, ilé owó ẹ̀
يحملها 40 رجلا أقوياء.
40 èèyàn tí wọ́n ní agbára ni wọ́n gbé báyìí, bí ìgbà pé wọ́n gbé pósí òkú. Ẹ wo èèyàn tí wọ́n ń ru pósí òkú tí wọ́n bá ń gbòkú lọ́tẹ́, owó Kárúnà bí wọ́n ti ṣùrùbó tí wọ́n gbé nìyẹn, 40 èèyàn tí wọ́n ní agbára.
Allahu akbar.
Wọ́kọ́lá Abu Razin.
وقال أبو رزين يكفي الكوفة مفتاح.
Ó ní ìlú Kúfà, kọ́kọ́rọ́ kan nu owó Kárúnà, ó ní ó tó bọ́jẹ́ẹ̀tì ìlú Kúfà láti ṣe bọ́jẹ́ẹ̀tì.
وقد قيل إنها كانت من الجلود.
Kì í ṣe ni wọ́n fi ṣe o.
كانت من الجلود.
Kọ́kọ́rọ́ owó ẹ̀ minal julud, láti bí awọ ni o. Innaha kana tuhmal ala sittina bagilan fallahu a'lam.
باقلا فالله أعلم.
Wọ́n lọ́gọ́ta èèyàn ní 60 rànkúnmí kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n kó lé lórí báyìí, eléyìí gbé tiẹ̀, eléyìí gbé tiẹ̀, eléyìí gbé tiẹ̀, 60, 60.
ووجه الصالحون إليه خمس نصائح.
Àwọn èèyàn rẹ̀ tí wọ́n wá di pé bí n ti ń bá a lọ yìí, ẹni bá a lọ ló bá a kú, kó má bàa bá a kú. Wọ́n wá fún un ní ìkìlọ̀ márùn. Ìkìlọ̀ àkọ́kọ́, látẹ̀fọ́ra.
لا تفرح.
Má yàyọ̀ pọ̀ra.
إن الله لا يحب الفرحين.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ń bá ń yàyà pọ̀ra, tí ń bá ń yọ fèkèfèkè.
والمعنى لا تبتر بما أوتيت.
لا تبتر بما أوتيت. N tí wọ́n fún ọ tó ń pè lówó yẹn, mọ́ yàyọ̀ bí wọ́n náà ti ní, wọ́n náà ní tó ṣe yí pé o mọ̀ pé o ní ẹlòmíì ò ní tó ẹ.
وتفخر على غيرك.
Má wàá fi ṣe fáàrí, má fi ṣe gàrú sẹ́lòmíì tí ò ní tó ẹ, fi mọ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì.
الثاني وابتغي فيما آتاك الله الدار الآخرة.
Ohun tó onítọ́lọ́ ń fún ẹ yìí, tẹ́gì fi ma ataka Allahu dara al-akhirah.
آخرة.
Ntọ́lọ́ ń fún ẹ bó ti fún àwọn Aláàjì wa Abdulrazaki, ájì wa Musa, Ajiwa Yakubu, tí gbogbo wọn ń jẹ́ ọmọ bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe, tí wọ́n wá ná sójú ọ̀nà Ọlọ́run ọba, ìwọ tẹ́gì wọ́n náà fi máa
آتاك الله الدار الآخرة.
Tí wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan, láti bí owó ara wọn ni wọ́n ti ń dájọ́ pé ẹjẹ́ á gbé Sunna TV kalẹ̀ lédè Yorùbá tí wọ́n máa gbé tọlọ́hun tànábì jáde ń bẹ̀.
أي استعمل المال في طاعة الله.
Lo owó rẹ tọ́lọ́hun fún ẹ, lò ó sójú ọ̀nà tọ́lọ́hun ọba.
لتحصل على ثواب الجزيل في الدار الآخرة.
Kó lè kẹsàn èrè. À ń tọrọ èrè Ọlọ́run ìtọ́dọ̀ Ọlọ́run bá kó jẹ́ káwọn náà jèrè láyé, kí wọ́n jèrè lọ́run, kí wọ́n jẹ́ lórí ara wọn, kí wọ́n jẹ́ lórí ọmọ wọn, kí wọ́n jẹ́ lórí aya wọn, kí wọ́n jẹ́ lórí iṣẹ́ ìṣe wọn.
آمين.
Àwa náà tá à ń bá wọn gbé lárugẹ látòrí àdókítọ́rù Abdulrahim Shitu Sani, àdókítọ́rù Abdulwasin Idris Akànní àti gbogbo àwọn elétò ẹnjìníà táwọn náà ń gbá wọn gbé lárugẹ.
آمين. الله
Ọlọ́run kí ó jẹ́ ká jèrè níhìn ayé, ká jèrè lọ́hùn ọ̀run.
آمين. آمين.
Kéré yóò mọ kókó mọ́ pín sórí wa, káwọn ọmọ wa náà jẹ́ ń bẹ̀, káwọn máa fi tán Sunna TV pìtàn rẹ fáwa náà.
آمين. الثالثة.
Ìkìlọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ṣe fún Kárúnà.
ولا تنس نصيبك من الدنيا.
La tansa nasibaka mina dunya, a ní kò wabtagi fima ataka Allahu dara al-akhirah.
دار الآخرة ولا تنس
Ntí ntọ́lọ́hún fún ẹ ta ní kò fi wá ọjọ́ kẹyìn, kò fi wọ́jọ́ alẹ́, kò fi wá ọ̀run. A ní kò gbàgbé látàǹsà, wọ́n gbàgbé
نصيبك من الدنيا.
Ìpín tọ́lọ́hún fún ẹ nípín pé ah, ìmọ̀ náà ẹ jẹ́ n ralẹ̀ kí n kọ́lé, Musa bímọ, mo níyàwó, mo bímọ, kí n kàn ọmọ mi síbẹ̀. A ní ó mọ̀ ṣe yìí o. Èmi náà ń jáde, mò ń lọ káàkiri, mò ń rìnrìn àjò, èyí tí mo fi bẹ́ wọ ọkọ̀ káàkiri, kémi náà ní mọ́tò tí mo gun, kémi náà láṣọ tí mo wọ̀.
Wala tansa nasibaka mina dunya.
dunya. Èyí tí ó jẹ́ pé tiẹ̀ náà tí wọ́n máa fi sọ̀rọ̀ pé ah, táyé leléyìí, àmọ́ ó sì bá tọlọ́hun mu. La tansa
نصيبك من الدنيا.
Ìpín tiẹ̀ nú ayé, má gbàgbé ẹ̀.
أي مما أباح الله لك فيها من المآكل
Minal maakili, kó jẹun tó dáa, kó mu tó dáa,
والمشارب والملابس.
Kì í ṣe pé kó máa lọ jẹ nǹkan tán ṣe pé muharamati nínú muharamati ni, tọ́lọ́hun ò fẹ́ ni, ntọ́lọ́hun kọ́ ni. Wal masharibi, kó máa lọ mu ọtí, kó lọ mọ mu gbogbo ntọ́lọ́hun kọ́, tọ́lọ́hun ò fẹ́.
والملابس.
Wal malabisi. La tansa nasibaka mina dunya, wọn náà wọṣọ tó da sọ́rùn, kán mọ̀ pé ó wọṣọ aṣọ lélẹ́yìí.
والمساكن.
Wal masakini, gbébi tó dáa. Wal manaki, fẹ́yàwó tó dáa nu owó tọ́lọ́hun fún ẹ. Warrabi'.
الرابع.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú kìlọ̀ tán ṣe fún.
وأحسن كما أحسن الله إليك.
Bọ́lọ́run ti ṣe dáadáa fún ẹ yìí, tó mọ̀ pé ah, Ọlọ́run ẹ, Ọlọ́run ṣe dáadáa fún ẹ. Kàmá ahsana Allahu ilayka, bó tiẹ̀ jẹ́ pé òun ò gbà pọ́ lọ́run ló ṣe fún un, innama utituhu
على علم عندي.
Owó kílẹ̀ ń wí Ọlọ́run, innama utituhu.
إنما أوتيته على علم عندي.
Ìmọ̀ tí mo ní, ìmọ̀ tí Ọlọ́run fún mi, ìmọ̀ mi ni mo fi mọ̀, mo gbọ́n, mo ní mo èmi lọ̀rọ̀ yẹn yé bí mo ti ṣe ní.
قال إنما أوتيته على علم عندي.
Ó ní rárá o, Ọlọ́run, ìmọ̀ tòun, Ọlọ́run ló fún òun. Rárá o, ìmọ̀ tòun lọ́lọ́run, ìmọ̀ tòun lòun fi ní.
الله.
Ẹ́ ìmọ̀ torí pé ó wà nú àwọn tí ka tí jáná sí tí kàtà òrétà fún Musa.
عليه الصلاة
Ó wà náà tí ń kà á fún ó mọ tinú tẹ̀dọ̀ tàòrétà, òun ló fẹ́ mọ̀ jù nú àwọn tí jẹ́ bí ajá náà ṣe àgbọ̀rọ̀ sọ fún Musa. Ó wá wò pé ìmọ̀ yẹn tóun mọ̀ lòun fi mọ̀nà tóun fi bọ́ lòun sọ̀rọ̀ tóun fi ní ẹ̀ nìṣó nìṣó nìṣó.
إنما علم أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون.
Ṣé kò mọ̀ pé Ọlọ́run ọba ó ti pa àwọn kan rẹ́ ṣáájú òun ni?
من القرون.
Man huwa ashaddu minhu quwwatan wa aktharu jam'an wala yus'alu an dhunubihim.
من هو أشد منه قوة وأكثر جمعا بهم المجرمون ولا يسأل عن ذنوبهم المجرمون.
Nàṣẹ ẹlẹ́ẹ̀karùn-ún tí wọ́n ṣe fún kọ́ al-khamisa wala tabghil fasada fil ardi.
ولا تبغي الفساد في الأرض.
Wọ́n ṣèbàjẹ́ lórílẹ̀, wọ́n ṣèbàjẹ́.
أي لا تسيء إليهم ولا تفسد فيهم.
Wọ́n ṣèbàjẹ́ lórí ilẹ̀ ẹ́.
Ṣe dáadáa lórí ilẹ̀.
ولم تسمع قارون لهذه النصائح.
Kárúnà gbọ́ gbogbo nàṣíhà tí wọ́n ṣe fún.
فتعاظم واقتال.
Ó ru, ó gáàrù.
ونسي
Wọ̀nà sí al-kabira al-muta'ali. Ó gbàgbé pọ́lọ́wọ́n bá ní al-kabir, inna al-kibriya sifatun li rabbina.
لربنا مخصوصة فتجنبنها واتقي.
Wal-kibriya'u, ká pé èmi ni mo lè ṣe, èmi ni mo tó bẹ́ẹ̀.
والكبرياء لربنا صفة به.
Ìròyìn Ọlọ́wọ́n bá ní Kárúnà gbàgbé pé ká sọ pé èmi mo tó bẹ́ẹ̀ ni mo lè ṣe, ó gbàgbé owó yẹn ruga, owó yẹn ó mú ruga.
لربنا صفة به مخصوصة.
Èyí tí ó sọ fáwọn èèyàn ní pé qala qawlatahu, Gbólóhùn tó ṣe pé òun ní qasamati zahara, ọ̀rọ̀ tó gé lẹ́yìn, tó mú di agé lẹ́yìn.
Qawlatahu. إنما أوتيته على علم عندي.
Ìmọ̀ mi ni mo fi lówó, làákàyè mi mo fi lówó.
الله.
Kana Qaruna akra bani Israel li Taurat, òun ló máa Taura kájù ẹ́ ló mú sọ pé innama utituhu
لفضل علمي.
Wọ́sítì kọ́kìlì Ọlámọ̀ mi ni mo fi ní, ni mo sì fi lẹ́tọ̀ọ́ kí ní Imam Abdulrahman
Lidhalika. بن زيد بن أسلم لولا رضي الله عني ومعرفته بفضلي ما هذا المال.
Ó ní tí ìbá ṣe pé ọlá Ọlọ́run ọba, láwùlà àrídọ̀láhì, láwùlà àrídọ̀láhì, bí ìbá ṣe pé Ọlọ́run yọ́nú sí mi.
لولا رضا الله عني
Ẹ́ wa ma'rifatuhu bi fadli Àtọ́láì.
ومعرفته بفضلي ما هذا المال.
Ma haza al-mal, kí ni jówó. Qala Ustaz Abdulsalam Badawi min abna'i rusul wa kasiran ma naqulu azi.
بدوي في كتابه
Ó nínú àwọn lóde òsì lóde kasiran ma naqul al-ibara bibasata.
ببساطة.
Ọ̀rọ̀ yẹn máa ń fúyẹ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn tó alówó, ẹ̀yin olówó gbà wá ẹ́ wala nadiri abu'adaha wala nasbir agwaraha. Ibi tọ́rọ̀ yẹn tóbi dé, ibi tó lágbára dé, ibi tó lágbára dé, àìmọ̀ nǹkan kà ń yẹ kú la ahduna nínú wọn máa sọ pé laqad kawwantu sarwati.
كونت ثروتي.
Ah, mo lọ China ni, mo lọ Dubai ni, mo lọ gbá, mo lọ àwọn, yóò máa ka àwọn, yóò máa ka àwọn
بزراعي. ثروتي بزراعي.
Bizira'i, pẹ̀lú mo fọwọ́ mi ṣiṣẹ́ ni.
ونميت مالي.
Mo sì wá ìdàgbàsókè, ìbówó mi ṣe pọ̀ sí Bishatarati, pẹ̀lú agbáríwà ni.
Bishatarati. وهزمت أعدائي.
Wàhazamtu àdáhì bishajaati. Tani wájú, tani ta làwọn ọ̀tá? Ah, tán ní olówó kan sọ lánàá ní Nàìjíríà, wọ́n ní àgbàna ẹ̀ ń tọrọ pé kágbàna wọn wọnú owó tiwa, tágbàna bá wọnú owó tiwa yóò parẹ́ sínú ẹ̀ ni.
Allahu akbar.
Nbí owó tó níyẹn tó dáa lójú dé pé àgbàna owó tiwa ti kọjá pàgbàna ó wọnú ẹ̀, bàgbàna bá kan bá kó sínú owó tiwa, àgbàna yẹn ó parẹ́ sínú ẹ̀ ni. Òun náà dà lẹ́ni.
Allahu akbar.
Àwọn ọmọ rẹ̀ dà, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ dà.
Allahu akbar. ونميت مالي بشطارتي وهزمت أعدائي بشجاعتي.
Nasiya anna Allaha huwal mudabbiru wal muqaddiru.
والمقدر.
Ó gbàgbé pé Ọlọ́run ọba òun la lè wí lè ṣe, òun lọ́ba tó tó bẹ́ẹ̀ tí ó pé kó máa rí bẹ́ẹ̀. Innama qawluhu li shay'in.
إذا أردناه أن نقول له كن فيكون.
Innama qawluna li shay'in.
إنما قولنا لشيء إذا أردناه.
Àmọ́ nísìn olówó máa fọwọ́ gbáyà báyìí, yóò máa sọ̀rọ̀, yóò máa fọwọ́ lálẹ́ pé àwa là ń sọ̀rọ̀, báwa bá ń sọ̀rọ̀, owó ní sọ̀rọ̀. Àṣàbí àṣẹ ẹnìkan àpárá lòun fi ń dá òǹgbà wa Cairo, alimọ́lù yẹntikù.
Allahu akbar.
Tó fi dorúkọ pé alimọ́lù yẹn, tó fi di pé wọ́n fi sọ lórúkọ pé alimọ́lù yẹntikù.
إنما قولنا لشيء إذا أردناه.
Alámúyá alámù, ṣé kò mọ̀ ní annallaha pẹ́lọ́wọ́ báyìí qad ahlaka man qablahu
من القرون.
Àwọn kan ti ní ṣáájú tọ́lọ́run ti ká wọn kú ńlẹ̀.
من هو أشد منه قوة وأكثر جمعا.
Ọlọ́run sọ fún Kárúnà pé ẹ filẹ̀, kò mọ̀ káwọn kan ti ní ṣáájú òun ẹ́.
ولا يسأل عن ذنوبهم المجرمون.
Nazara nasu ila zahiri, ńgbà tí tó ìdé fún Kárúnà, àwọn èèyàn wá ń wò ó pé ó.
قالوا كما قال تعالى.
Wọ́n wá ń sọ pé lọ́rọ̀ tọ́lọ́run bá ń sọ fún wa.
وقال
Qala alladhina utul ilma waylakum.
ويلكم.
Wọ́n tọrọ láàrú Kárúnà pé Ọlọ́run ò bá ṣe tó ṣe fún Kárúnà yẹn kó ṣe fáwọn.
ويلكم.
Bí Kárúnà ti lówó, káwọn ní owó bẹ́ẹ̀.
ويلكم.
Ẹ wa asba alladhina tamannaw makanahu.
مكانه.
Àwọn tí wọ́n ran kan yí pé káwọn náà nírú ẹ̀, tí wọ́n rí Kárúnà pé ah, bil amsi yakuluna wéé ka anna Allah yabsutu rizqa liman yasha. Ah, Ọlọ́run máa ń fún ẹni tó bá fẹ́ lówó yìí náà ni, ẹni tó bá fẹ́ ni Ọlọ́run máa ń fún min ibadihi wa yaqdiru, á sì ní kẹ́lómi ọmọ ní láwùlà amanna Allahu alayna, tí ìbáṣepọ̀ náà ṣàánú wa ni, làkàsáfùnà làkàsáfàbínà wéé ka annahu la yuflihul kafirun.
Allahu akbar.
Ńgbà tí owó Kárúnà tàn wọ́n jẹ, owó Kárúnà wọ́n fàkàràjà ala qawmihi fi zinatihi.
في زينته.
Ó jáde, òun náà wá ń ru.
قال الذين يريدون الحياة الدنيا.
Àwọn ẹgbẹ́ wọn wá nǹkan méjì ayé lọ.
يا ليت لنا.
Ṣé ẹ mọ̀ pé ń ṣe bẹ́ẹ̀ náà, ń rí bẹ́ẹ̀ náà nísìn, ẹ̀rọ ẹlòmíì tí ó gbé mọ́tò jáde, ẹ mọ̀ pé orí olórí ló gé ní fi ń sọ̀rọ̀ owó.
Allah.
Ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní gé ẹ́.
قال الذين
Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń gẹṣin lẹ́sàn-án, ó ń gọmọ ènìyàn lóru, à ń pè wèrè, ó ti kálẹ̀ káàkiri. Ẹ bá ti rẹ́nìkan tí ń ṣe bí wèrè ládùúgbò kan nísìn, ẹ tètè fura sí o.
Allah.
Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń fà pé ewúrẹ́ jiyàn. Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń fi ta àgùntàn jọ́ka. Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń gẹṣin lọ́sàn-án, ó ń gọmọ ènìyàn lóru. Ìyẹn ni pé ó ń gun ẹṣin, ó ń gun mọ́tò bọ̀bìnì bọ̀bìnì lọ́sàn-án, tó bá dòru,
Allah.
ọmọ ènìyàn ní ń gùn mọ́lẹ̀, ní ń dàdúbúlẹ̀, ní ń dúnbú. Ẹ̀sìn pé wèrè ni, ẹ̀sìn pé kò gbádùn, ó sì ń dọ́gbọ́n wèrè ni, nítorí pé kí ni kó lè rí èèyàn tí ó jí gbé tí ó fi sọ̀rọ̀.
قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا.
Ẹ wà rẹ̀ nítorí pé ó yọ̀ fìkì, òun náà lówó, wọ́n ní mọ́tò nìkan kọ́ ló ní, ó dà pé ó ní jẹ́ẹ̀tì, yá lè ta lánàá.
يا ليت لنا.
Ẹ wọ́n lọ́wọ́ bá wa o, ìbá dáa kó ṣe pàwa náà.
مثل ما أوتي قارون.
Irun tó ń fẹ́ ní èyí tí ń fi ń ṣe gbogbo tí ń ṣe yìí, bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì ni. Kò tí ẹ̀ tó agbo àwa aláàfáà náà nísìn, àwa aláàfáà náà wàá gbé bẹ́ẹ̀lì, àwa ka owó sígbà àyà báyìí.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá bá tiẹ̀ fún wa, àbá ẹjẹ́ àtijú Ọlọ́run.
يا ليت لنا مثل ما أوتي قارون.
Ẹ má jẹ́ á fi ìṣesí dẹ́rùbà àwọn míì tí ń bọ̀ lẹ́yìn pé ah, ṣáwọn náà sì lè, ẹ má jẹ́ kí wọ́n rọra wọn pin látara wa. Á wàá gbé bẹ́ẹ̀lì owó báyìí. Ẹ àwa ṣé olóṣèlú la fẹ́ jọ ni àbáwọn olówó, àwa àfáà? Ẹ àmọ́ pa fẹ́ ṣáádìí fáwọn àfáà, bẹ́ẹ̀lì owó á tún wá tó sórí tébù bí ìgbà pé èèyàn ń ṣẹ́wó ń tọpá, àbẹ́ èèyàn ń ṣẹ́wó ní àjádò kọjí.
Allahu akbar.
Ẹ ìyá lè ta lánàá.
يا ليت لنا.
Nígbà bá wá ru owó tó wó gáàrú báyìí, àwọn ọmọ kí tí wọ́n ṣe ń bọnu ayé wọn máa sọ pé ó wọ́n ti ń sọ fún Kárúnà ọjọ́ kìíní àná.
مثل ما أوتي قارون.
Bá fáwa náà nírú báyìí bí wọ́n ṣe fún Kárúnà.
إنه لذو حظ عظيم.
Ọlọ́run mọ̀ pínpín tó dáa fún ó mọ̀ lérè, ó mọ̀ jèrè tó pọ̀.
وقال الذين أوتوا العلم ويلكم.
Àwọn tó lọ wá ní kọ́rọ̀ yé wọn sọ pé ó mọ̀ ṣe yín. Kò yé.
ويلكم.
Nìṣó, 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 ọjọ́ lọ.
ثواب الله خير لمن آمن.
Sawabullahi khairun. Àìsàn tọ́lọ́run ó fún yàn.
خير لمن آمن وعمل صالحا.
Khairun liman amana. Ó lóore fẹ́ni tó bá nígbàgbọ́ pé Ọlọ́run ó ṣe ti Ọlọ́run ó ṣe ti kálukú náà fún.
وعمل صالحا.
Wọ́n fi ní káfí mọ́ ní ṣáàyè o, káfí mọ́ ní jayé.
Allah. Allah.
Káfí mọ́ ní ṣáàyè o, káfí mọ́ ní jayé.
Allah. Allah.
Fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi, Ọlọ́run fún ni là á fọwọ́ mú káfí mọ́ ní jayé.
Allah káfí mọ́ ní jáyé o.
Ìwọ bá tọ́lọ́run fún ẹ.
Káfí mọ́ ní Ayé.
Jẹ́ ó tó ẹ̀.
Káfí máa níjáyé o, káfí máa níjáyé.
Bólóṣèlú bá lówó, bóníṣòwò bá lówó, bóníṣòwò bá lówó, àáfàá nìwọ wọn lọ́n bá fún kálukú léèyàn fọwọ́ mú mọ́ pé wà àáfàá náà fẹ́ ṣe bí olówó, ìwọ àáfàá náà fẹ́ ṣe bí ọlọ́lá, ó fẹ́ ṣe bí olóṣèlú.
Fọwọ́ mú tí
Ìwọ náà wàá náwó síbi tó yẹ kó o náwó sí mọ́, ibi táwọn olówó tí wọn ò mọ Ọlọ́run, táwọn olóṣèlú tí wọn ò mọ Ọlọ́run, táwọn ọlọ́lá tí wọn ò mọ Ọlọ́run, tí wọ́n náwó sí láti wá ń bá wọ àáfàá náà.
Fọwọ́ mú tí ẹ̀ ń fọwọ́ mú tèmi, Ọlọ́run fún ni là ń fọwọ́ mú káfí máa níjàyé.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa ó ní inna Allaha ta'ala yabtali al-abda fima atahu. Ọlọ́run ó dán irú ẹ̀ wò níbi tọ́lọ́run bá bá fún.
فإن رضي بما قسمه الله له.
Tó bá yọ́nú sí tọ́lọ́run bá fún lówó tí ń ṣe tiẹ̀ tọ́lọ́run bá fún níwọ̀n tọ́lọ́run bá fún.
بورك له فيه.
Burika lahu fihi wa wasa'ahu.
وسعه.
Ọlọ́run ó fi àlùbáríkà sí fún, Ọlọ́run ó sì mọ bí ó ṣe pọ̀ sí fún.
ولم يرضى.
Wa man lam yarda, wa in lam yarda.
لم يرضى.
Tí ò bá yọ́nú sí, lam yubarika lahu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ṣe pé owó kúṣẹ́, owó pọ́ńkú ni wọ́n ń gbà níbi iṣẹ́ wọn, àìyọ́nú sí tí wọ́n ń gbà ní òjádù báríkà ó wọ̀ ọ́. Wọ́n bá yọ́nú sí pé owó yìí mo ti mọ náà ní, Ọlọ́run fàlùbáríkà sí.
آمين.
Wọ́n fún barakallahu fi ma razak.
Àmín.
Ọlọ́run fàlùbáríkà sí. Bó ti kéré òun ní ń wò, kò wo yí pé àlùbáríkà Ọlọ́run lójú ẹ́, kó wá mọ̀ pé Ọlọ́run fàlùbáríkà sí fún mi o.
آمين.
Ọlọ́run jẹ́ ó gbèrú o.
آمين.
Àmọ́ kó pọ̀ kó pọ̀ ẹ́, kó pọ̀ kó pọ̀, alhakumu takasuru hatta zurtumul maqabira.
حتى كلا سوف تعلمون.
Ìwọ̀n bá tọ́lọ́run bá bá fún wa, Ọlọ́run kó bá fàlùbáríkà sí.
آمين.
Ọlọ́run kó bá wa dà á lágbà.
آمين.
Allahumma barik lana fi amwalina.
آمين.
Allahumma barik lana fi amalina.
آمين.
Allahumma barik lana fi amarina.
آمين.
Torí àlùbáríkà tó bá wọ nǹkan, iza nazalati barakatu fil mali kasaratihu. Tálùbáríkà bọ́ sínú owó, yóò sọ owó yẹn di púpọ̀ ni o. Tó bá bọ́ sínú ọlá, ọlá yẹn ó kẹ̀ sí ni o. Ọlá yẹn ó kẹ̀ sí ni o. Ọlá yẹn ó gbòòrò sí ni o. Tó bá bọ́ sínú ògo, tó bá bọ́ sínú ògo, ẹ́ yóò sọ ògo yẹn di ti pé yóò mọ tàtàpọ̀ ní o. Bí ti ń lọ òkè, bí ti ń lọ òkè, táwọn yẹn pé ah, ògo yìí pọ̀, Ọlọ́run ti ní kó mọ pọ̀ sí. Bí ti ń lọ òkè, Ọlọ́run ní kó mọ pọ̀ sí. Àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀.
إذا نزلت في الجسم
Ọlọ́run fi àlùbáríkà sí tó bá fún wa lówó.
آمين.
Bó ti lòun kó kéré mọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ ó tó ná.
آمين.
Jẹ́ ó gbọ́ bùkátà wa.
آمين.
Allahumma sun wujuhana bil yasari.
آمين يا الله.
Wala tuhinna bil iktari.
آمين.
Fanastarziqa taliba rizqika.
آمين يا الله.
Wa nastaghil bihamdi man atana.
آمين.
Wa nulinu bizami manana.
آمين.
Wa anta min wara'i zalika ahlul ata'i wal mani.
آمين.
Birahmatika ya arhamar rahimin ya rabbal alamin. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.